On the mix.
Ajé o, ajé akéwì, ọlọ́dún ló ń pọdún rẹ̀ lọ́dún, ló fi jẹ́ pé bọ́dún bá ti bá wa láyé láàyè rere ní àfọpẹ́ ojàre, àfọpẹ́ ojàre, ló fi jẹ́ pé bí n bá gbọ́ pọ́lọ́dún yọdún o, inú mi adùn, ara mi a sì yá gágá, máa fò fọ́yọ̀, máa mórí tuntun sẹ́nu. Ẹ̀yin ó ti yá, Miss Morufatu Mọ́rẹ́ni kejì ọmọ mi lọmọlọ́dún òní ó. Morufatu ó wá gbéra lé òdìdé ní lológbó ń jẹ́ ojàre. Nínú ilé ló bá wà ní owó de bẹ́ẹ̀, ìkùlé ló bá wà ní owó dèwò, bíwájú ilé ló bá wà ní owó kọ̀ọ̀kan lé ní. Ajé akéwì ló ń kí ọ ní gbèjìgbèjọ ńlẹ̀ ó kó ayé ọjọ́ ìbí ojàre. Ó ní fọdún ìṣàṣemọ igba ọdún ọdún kan ní fún ọ lágbára Elédùà lókè. Ẹ̀yin ó dáná, Ajé akéwì jẹ́ ń sórí bàlílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ní í ṣe lé àwọn bàbá rẹ̀. Ńlẹ́ o, ọmọ ajẹ̀gbín fìkàrà fórí mu, ọmọ agbó sásá ogun tí ò ní sá, ọmọ agbóyàyà ogun tí ò ní yá. Ìbàdàn là ń bẹ̀ pé kó má jagun mọ́ tuntun fi ogun ní kíkan ní kíkan. Ńlẹ̀ ó kú ayé ọjọ́ ìbí. Ìwọ lọmọ Ògúnmọ́lá, ọmọ Àjàyí ògidì olú oníkànga àjípọ̀n òbomi òṣùrù wẹ́dà. Ẹni Àjàyí bá gbàgbàgbà tí ò lè gbà pọ́n igúnnugún ní gbolúwa rẹ̀. Ńlẹ́ o, aya Ṣiyanbọ́lá Ládìgbòlú oru ọmọ Àtìbà òkúta méjì bàbá ìkùrọ̀. Ṣiyanbọ́lá yọmí Ládìgbòlú yọmí àbọ̀ gbogbogbò tí ń yọmọ lọ́fìn má ṣàyọmí ojàre. Happy birthday, okú oríire, okú ayé ọjọ́ ìbí o. Adé orí rẹ ló ní máa kí ọ. Ajé akéwì mojíṣẹ́ tá a rán mi ire.
Congratulations.